Aláròye máa wí o.
Èyí nìdí táwọn èèyàn máa fi dìbò fún Tinubu àti ẹgbẹ́ APC lọ́dún 2027, Wike. Mínísítà ìlú Àbújá, Ọ̀gbẹ́ni Nyesom Wike, ti ní pẹ̀lú àwọn iṣẹ́ ìdàgbàsókè gidi tí ìjọba Ààrẹ Tinubu ń ṣe káàkiri orílẹ̀-èdè yìí níwọ̀nba ìgbà tó dépò àṣẹ, ó dájú pé àwọn aráàlú máa dìbò fún ẹgbẹ́ APC lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí ni. Ó ní àwọn aráàlú pàápàá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìdàgbàsókè tíjọba Ààrẹ Tinubu ń ṣe, pàápàá jù lọ nílùú Àbújá lọ́wọ́ yìí. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2026 yìí ní Wike, tóun náà ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀, sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá, níbi tó ti lọ́ọ́ yẹ àwọn iṣẹ́ ìdàgbàsókè kan tíjọba Ààrẹ Tinubu gbé ṣe nílùú Àbújá wò. Ó ní kì í ṣe ohun tó rújú rárá wípé iṣẹ́ gidi ni ààrẹ ń ṣe látìgbà tó ti gbàjọba ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn báyìí. Fún ìdí èyí, àwọn aráàlú, pàápàá jù lọ àwọn èèyàn ìlú Àbújá, máa dìbò wọn fún un lọ́dún 2027. Wike ní ẹ má jẹ́ ká fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pa ejò mọ́ lórí àwọn akọ iṣẹ́ gbogbo tí ìjọba Ààrẹ Tinubu ń gbé ṣe láàrin ìlú látìgbà tó ti gbàjọba. Àwọn èèyàn kò fọ́ lójú, wọ́n ń rí àwọn ohun mèremère gbogbo tó ń ṣe. Ìdàgbàsókè tí kò láfiwé ló sì wà láàrin ìlú Àbújá. Bẹ́ẹ̀ làwọn aráàlú náà nífẹ̀ẹ́ sí i gidi, wọ́n sì ti ṣetán láti fi ìbò wọn sọ̀rọ̀ lásìkò ìbò ọdún tó ń bọ̀ pé Ààrẹ Tinubu làwọn máa dìbò wọn fún. Àwọn ibi gbogbo nílùú Àbújá tí kò sí ètò ìdàgbàsókè gidi níbẹ̀ níjọba Tinubu ti nawọ́ ìfẹ́ sí àwọn tó ń gbé níbẹ̀. Ìgbẹ́ gbogbo ti dìgboro báyìí, kò sí ará oko kankan mọ́ nílùú Àbújá lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ohun táwọn aráàlú ń fẹ́ nìwọ̀nyí, wọ́n ń fẹ́ ètò ìdàgbàsókè tó dáa láàrin ìlú. Kò sì rújú rárá pé a ti ṣètò ọ̀hún fáwọn aráàlú. Àwọn náà ṣáà ń fojú ara wọn rí ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú lọ́wọ́ yìí. Iná mọ̀nàmọ́ná tí wọ́n lò ti dáa gidi ju ti àtẹ̀yìnwá lọ. Bákan náà làwọn iṣẹ́ ìdàgbàsókè tó dáa ti fojú hàn gbangba láàrin ìlú báyìí. Kí ló tún kù ju wípé kí wọ́n fìbò wọn gbé ẹgbẹ́ òṣèlú APC wọlé sípò àṣẹ lásìkò ìbò ọdún tó ń bọ̀? Kódà àwọn aráàlú ti ń sọ wípé ẹgbẹ́ APC ni àwọn tún máa dìbò fún bí àsìkò bá ti tó, tí wọ́n sì ti ṣèlérí pé Ààrẹ Tinubu ni àwọn máa dìbò àwọn fún kó bàa lè wọlé sípò àṣẹ orílẹ̀-èdè yìí fún sáà kejì. Àpẹẹrẹ ohun tó máa ṣẹlẹ̀ lásìkò ìbò gbogboògbò ní irú èyí tó wáyé lásìkò ètò ìdìbò kanṣu tó wáyé nílùú Àbújá láìpẹ́ yìí, níbi tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ti rọ́wọ́ mú gidi. Bó ṣe máa jẹ́ nìyẹn. Lára àwọn iṣẹ́ ìdàgbàsókè gbogbo tíjọba Ààrẹ Tinubu ṣe, èyí tí Mínísítà Wike tọ́ka sí ní ti ojúnà márosẹ̀ tuntun kan tó wà lágbègbè Kwali nílùú Àbújá. Bákan náà ló tún ṣèlérí pé ìjọba àpapọ̀ máa ṣíṣọ lójú àwọn iṣẹ́ àṣeparí bíi 20 tíjọba Ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ ṣe láàrin ìlú Àbújá láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.